Àwọn ọmọ ìjọ kò gbọ́dọ̀ gbọ́ ohun tí Pásítọ̀ John yìí dánwò ó burú jáì. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Giwa Àgbàdo nípínlẹ̀ Ògùn ní Pásítọ̀ Clinton John, ẹni ọdún 43, ti ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní Mega World Healing Ministry tó wà lágbègbè Giwa Àgbàdo níjọba ìbílẹ̀ Ifọ̀ wà báyìí o. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án ni pé ó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 16 kan sùn. Aláròye gbọ́ pé láti ọdún 2022 tí ọmọ ọ̀hún sì wà lọ́mọ ọdún 14 péré ni pásítọ̀ ọ̀hún ti ń bá a sùn, tó sì kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ sọ nípa ìbálòpọ̀ ìkọ̀kọ̀ ọ̀hún fún ẹnì kankan. Ó ní bó bá gbìyànjú láti fọ̀rọ̀ ọ̀hún tó àwọn òbí rẹ̀ létí, òun máa pa á dànù ni. Nígbà tọ́mọ ọ̀hún kò sì fẹ́ kú lójijì gẹ́gẹ́ bí ìlérí tí pásítọ̀ ṣe fún un ní kò ṣe gbìyànjú láti sọ fáwọn òbí rẹ̀. Àwo ọ̀rọ̀ ìbálòpọ̀ burúkú ọ̀hún tú síta lẹ́yìn táwọn òbí ọmọ ọ̀hún ń ṣàkíyèsí pé ìgbà gbogbo lọmọ náà ń kó àrùn ìbálòpọ̀ wá sílé, tí wọ́n sì ń náwó rẹpẹtẹ láti tọ́jú rẹ̀. Ni wọ́n bá bi í léèrè wípé níbo ló ti ń rí àrùn ìbálòpọ̀ náà láì jẹ́ pé ó ti wọlé ọkọ. Nígbà tí wọ́n tẹ ọmọ náà nínú ló bá jẹ́wọ́ idán tó ń lọ láàrin òun àti pásítọ̀ ọ̀hún. Ó ní pásítọ̀ ló ń jí iṣu òun jẹ, tó sì ní òun kò gbọdọ̀ sọ fún ẹnikẹ́ni. Èyí ló mú kí àwọn òbí ọmọ náà lọ fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Àwọn agbófinró ni wọ́n lọ fọwọ́ òfin mú ọkùnrin náà tí wọ́n sì gbé e lọ sí tẹ̀sán wọn jàǹtó. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 5 oṣù kínní ọdún 2024 yìí sọ pé àwọn òbí ọmọ ọ̀hún ló lọ́ọ́ fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá tẹ̀sán agbègbè Gíwá Àgbàdo létí nípa ìwà láabi tí pásítọ̀ ọ̀hún hù pẹ̀lú ọmọ wọn. Wọ́n ní ọmọ ọ̀hún kọ̀ láti kọ́kọ́ jẹ́wọ́ pé pásítọ̀ ló ń fipá bá òun sùn nígbà gbogbo, ṣùgbọ́n nígbà tí wọ́n tẹ̀ ẹ́ nínú dáadáa ló tó jẹ́wọ́. Pásítọ̀ Clinton náà ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n fọwọ́ òfin mú jù sáhàámọ́ wọn. Alūkkóró ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún CP Abiodun Alamutu ti gbọ́ sọ̀rọ̀ náà tó sì pàṣẹ pé kí wọ́n fi ẹsẹ̀ òfin tọ̀ ọ́ dáadáa. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.